Hallelujah! Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Orúkọ mi ni Àpọ́stólì Adélàjà Adébáyọ̀, bàbá orí òkè ilẹ̀ tìǹú. Mo wí lónìí gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Elédùmarè sí gbogbo ayé àwọn olùkọ́ káàkiri àgbáńláyé, àwọn olùkọ́ ti ilé, olùkọ́ ti ìkọ́ṣẹ́, olùkọ́ iléèwé. Lórúkọ Jésù, mo pa á láṣẹ wípé bó ti ń ṣe àmì kíkankíkan yẹn, àṣe ìjèrè lẹ́ẹ̀ máa ṣe láyé. Ọkọ́ ọba, àdá ọba ò ní kọ́ yín lẹ́sẹ̀. Ilé yín, àwọn ọmọ yín, ẹbí yín, ayé yín á yàn, á dẹ̀ yanjú lórúkọ Jésù. Òkè òkè lẹ́ẹ̀ máa lọ. Ẹ ṣe débi èrè o. Lálá yín lórí gbogbo ọmọ ọlọ́mọ àti ọmọ tiyín kò ní já sásán. Ojú yín ò dẹ̀ ní rí ibi. Ẹ ní mọ ìkorò láyé. Hallelujah. Gbóhùn Olúwa, ògo yín ò ní wọ̀ lójijì. Ìwọ olùkọ́ tó ń ṣàmì àṣeyí ṣàmọ́dún lórúkọ Jésù. Olúwa yóò mú gbogbo ìdádúró lórí ìgbéga rẹ kúrò. Olúwa yóò sọ òkè ìṣòro rẹ di pẹ̀tẹ́lẹ̀. Ohun tó ń dùn ẹ́ lọ́kàn yẹn, Olúwa yóò ṣe fún ọ. Ayọ̀ rẹ ò dẹ̀ ní lópin lórúkọ Jésù. Mo fẹ́ gbàdúrà fún àwọn olùkọ́ 10,000, special prayer. Bó ṣe ń gbàdúrà yìí, tó bá jẹ́ olùkọ́, sáré pe àwọn nọ́mbà wọ̀nyí fún àdúrà ìbùkún, ìgbéga, ìṣẹ́gun, ìrànlọ́wọ́, ìmúṣẹ ìlérí àti májẹ̀mú. Ìwọ náà tó mọ olùkọ́ níbikíbi, fi ránṣẹ́ sí olùkọ́ ẹgbẹ́ rẹ, torí pé àkókò ìgbéga rẹ rèé, àkókò ayọ̀ rẹ rèé, àkókò èrè rèé, àkókò ìbùkún rèé, àkókò ìmúṣẹ májẹ̀mú àti ìlérí ni èyí. +2348023150381. Gbọ́ lẹ́ẹ̀kan sí, +2348023150381. Nọ́mbà kejì, +2348033484162, +2348033484162. Gbọ́, àwọn ọmọ ogun orí òkè ilẹ̀ tùnú, wọ́n ṣe tán láti bá ọ fi àdúrà jagun lórí ohunkóhun èyí tí ò ń retí. Àwọn ẹ̀rí yẹn tó ti ń wò níwájú ẹ gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Eléyìí tí ọkàn rẹ fẹ́ yẹn gbọ́dọ̀ tẹ̀ ẹ́ lọ́wọ́ o. Ní ìkẹyìn ayé, o gbọ́dọ̀ jẹ ìgbádùn kẹ́yìn, o gbọ́dọ̀ mọ èrè, o gbọ́dọ̀ rí ògolo. Lórúkọ Jésù, yóò dára fún ọ, ọkàn rẹ yóò sì balẹ̀. Bí o ṣe ń fi ìwé yìí ránṣẹ́, ohun ìránṣẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, mo wí nípa tiẹ̀ wípé o ò ní sìnkú ọmọ láyé, o ò dẹ̀ ní mọ ibojì omi ọmọ, ojú òní tiẹ̀ o. Bẹ́ẹ̀ lolúwa wí. Ògo ni fún Ọlọ́run wa, Jésù Kristi Olúwa wa, àmín.